Imam Akorede sọ̀rọ̀ lórí pàtàkì wíwá ìmọ̀ Al-Quran. Allahu Wahid Central Mosque eléyìí tí ó wà ní abẹ́ adarí wọn, èyí Imam Rafiu Lágbàjì, lọ́jọ́ 19 àti ogúnjọ́ oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ṣe wàlímọ́tìlì Quran fún àwọn eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti parí kíka Alkurani. Bákan náà ni wọ́n tún fi àwọn ènìyàn jàǹkànjàǹkàn jóyè. Àfọláṣayọ̀ Hamzat tí ó jẹ́ akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá eléyìí tí ó wà níbi ayẹyẹ ọ̀hún náà ni ó mú àbọ̀ wá.
Ìmọ̀ jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹ̀sìn nítorí Ọlọ́run ní kí á wá ìmọ̀ kí á tó sin òun. Ọjọ́ 19 oṣù kejì ọdún 2022 jẹ́ ọjọ́ pàtàkì bí Allahu Wahid Central Mosque lábẹ́ adarí Imam Rafiu Lágbàjì ṣe ṣe ètò Walimatul Quran fún àwọn ọmọ ní mọ́ṣáláṣí náà tó wà ní Adémúlẹ̀gùn ní ìlú Ondo. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ló péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, bẹ́ẹ̀ sì ni àwọn òbí àwọn ọmọ oníwàlímọ̀ náà kò gbẹ́yìn níbi ayẹyẹ náà. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, Àáfàá Àgbà Lágbàjì láti ìlú Ìlọrin sọ pé kí àwọn èèyàn mọ ààyè wọn, bẹ́ẹ̀ sì ni ó bá àwọn àáfàá sọ̀rọ̀ pé kí wọ́n mọ ìwọ̀n ara wọn.
Bá jẹ́ kí tọ́lọ́hún ó tó ọ.
Yóò tó ọ.
Ìwọ náà, ipò tó wà ń gbà pé ipò ńlá nípò rẹ̀.
Ipò ńlá ni.
Fi ayé lẹ̀ fáwọn tí wọ́n ní ayé. Irú báwọn ṣe fọ̀rùn lẹ̀ fẹ́yìn àbá pé ẹ̀yin lẹ́lẹ́ dẹni Ọlọ́run.
Allah.
Ìwọ náà fayé lẹ̀ fún wa.
Allah.
Wàá rí i pé bọ́ ọba fi ayé lẹ̀ fún wa, báyé wọn ò ti ní bọ́ ọ̀dọ̀ rẹ ni wọ́n máa sunkún wa.
Allah. Allah.
Ìran yẹn la wá wò mí.
Òun la wá wò ń bí.
Àìbá wọn dùn kankan lágbàjì ní ọ̀jẹ́ gbogbo wọn gbádùn ló fi jẹ́ gbogbo ohun tí wọ́n fẹ́ jẹ́ àti ohun tí wọ́n fẹ́ jẹ náà fi ń wá wá sílé kéwù àti mọ́sálásí ń bì.
Ẹni tí ò lẹ pósítà síta tí gbogbo ẹni tí sì ń lẹ̀ tí wọn ò sùn àfikún ó rí i.
Ẹ̀yin àbá, ẹ fura láàrin òun.
Ká fura láàrin òun, ọ̀rọ̀ tiwa kò ní di láfítà.
Ọ̀rọ̀ wa ò ní di campaign.
Allah.
Tọ́lọ́run ó fi sọ wá di tó bá sọ wá dà.
Allah.
Ẹni tó pariwo tí wọ́n ń lẹ tákà ń bẹ́ẹ̀, òun yóò tún wá bá wa pé a ti ṣe ń tá a lè ṣe, àmọ́ tọ̀dọ̀ Ọlọ́run ló kù sí láti wá rí yín.
Láfi wá rí yín.
Nípa pàtàkì ìmọ̀ Al-Quran, ìkan lára àwọn onímọ̀ ẹ̀sìn Islam tó fi ìjókòó yẹ́ wọn sí ní ohun yìí láti sọ.
Bí ayé bá ń béèrè wípé kí ni wọ́n rí gbàǹdì kéwú, kò sẹ́ni tó tó sọ bẹ́ẹ̀ mọ́. A lè béèrè lọ́wọ́ èèyàn léde pé kí ni wọ́n rí gbàǹdì ìwé.
Allah.
Kódà àwọn ẹgbẹ́ ti gbé Kùránì lè ní ó ti kú ní ìdí. I want to tell you something. Mo fẹ́ make it very clear to everybody. Níbi wípé kò sẹ́ni tẹ́nu rẹ̀ gbà á tó lè béèrè wípé kí ni wọ́n rí gbà nídìí kéwú. Ṣùgbọ́n a lè béèrè bẹ́ẹ̀ bá ṣe kéwú tó lé ní lọ́lọ́wọ́ ṣe
Láyé yóò ṣe nítumọ̀ sí.
Lọ́lọ́wọ́ ṣe jaburata rẹ̀ tó. Bẹ́ẹ̀ bá ṣe kàwé tó Nàìjíríà lé ní tí ọba mọ̀yàn bẹ́ẹ̀ ló ṣe jẹ ìyà tó.
Allah.
Àwọn tó ní masters, kódà masters méjì ń bẹ lọ́wọ́ ẹlòmíì tó fi ṣọ̀kadà. Bó ti wù kéèyàn sí bá àfa bá mẹnu Koran nìkan tí ò mọ nǹkan míì lẹ́yìn Koran, yóò sì máa jẹun.
Wọ́n ó pè láàfá.
Yóò máa ṣe wàlímọ̀ lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni o, bó bá máa yà ayé rẹ̀ rìn.
Àwọn èèyàn máa pé sọ́dọ̀ rẹ̀. Kéwú ti kú ò ní tẹ́nìkan lè máa fọwọ́ gúnyàn lójú.
Pé kí náà rí bẹ́ẹ̀.
Pé kí ni wọ́n rí bẹ́ẹ̀.
Allah.
Bákan náà ní ogúnjọ́ oṣù kejì ọdún tá a wà yìí, Allahu Wahid Central Mosque fi oyè dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́lá fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe láti gbé ẹ̀sìn Islam lárugẹ. Ayẹyẹ ọ̀hún tó wáyé náà ní gbọ̀ngàn mọ́ṣáláṣí ní àwọn àáfàá jàǹkànjàǹkàn péjú pésẹ̀ sí láti fi ìjókòó yẹ́ wọn sí. Ìkan lára àwọn àáfàá àgbà tó wà níbi ayẹyẹ náà bá àwọn tí wọ́n fi joyè sọ̀rọ̀ pé kí wọ́n máa wo àwòkọ́ṣe ẹni tó fi wọ́n joyè.
Ẹ̀yin tí wọ́n fẹ́ fi joyè lẹ́nìí, Ọlọ́wọ́n bá Tààlà ló ti yàn án wípé yóò joyè o. Lọ́ndà ìmáàmù wo? Lọ́ndà ìmáàmù tí a lè fi wé ìmáàmù Maka, khadimu tá a lè fi wé bá Mẹ́kà, khadimu al-Haramaini ash-Sharifayn, ìmáàmù Muhajirin wal Ansar.
Allahu akbar.
Ọlọ́run lẹ́yìn fẹ́ jẹ oyè lábẹ́ wọn.
Lábẹ́ wọn.
Mo fẹ́ rọ̀ yín nítorí tọlọ́run.
Àwọn kan ti ń joyè látàná kó tó lè ní. Ẹ̀yin débẹ̀, ẹ̀yin náà fẹ́ joyè lénìí. Mo fẹ́ rọ̀ yín torí Ọlọ́run. Ẹni tí àfáwọn alágbàjì ò bá ti mọ̀, ẹ̀yin náà ò gbọ́dọ̀ mọ̀.
Tọ́ èèyàn ìmọ̀ yẹ ọ̀sọ́ jọ̀sọ́ lọ.
Ibi tí ò bá ti lọ, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ gbọ́dọ̀ lọ.
Ẹ gbọ́dọ̀ débẹ̀.
Orí ẹ̀jílẹ̀ ìgbà fún.
Kò gbọ́dọ̀ ìgbà kan jáde lẹ́nu yín pé ó ti lè máa fà wà jù. Àwọn tó wí bẹ́ẹ̀ sí mi lákùrẹ́, wọn jẹra ni.
Allah, aṣọ wọn ní kóbó.
Ẹ jẹ́ ká ṣe ojúṣe wa láti máa gbé ẹ̀sìn lárugẹ kí á sì mọ pàtàkì wíwá ìmọ̀. Afọláṣayọ̀ Hamzat ló ń jábọ̀ fún Kaftan Television.